Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin ará ilé, ọ̀dẹ̀ òdùn bí báwo ni ilé ṣe rí? Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ká Sálàyé ti ọjọ́ Ajé, ọjọ́ Monday, tó dé sí ojú ìwòran yín láti Kaftan TV Yorùbá, ìkànnì àtàtà fẹ́yìn aláfẹ́ ènìyàn. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Èmi pẹ̀lú ìkejì mi lájọ kọ́ wọ́rìn lónìí gẹ́gẹ́ bá ṣe ṣe ní ọjọ́ Friday. Ẹ bá ń kára ilé o.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo yín níbi tí ẹ ti ń gbọ́ wa. Orúkọ mi ni Ọláìtàn Ajífowókẹ́. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ máa bá wa bọ̀.
Bẹ́ẹ̀ ni ó kàn máa bá wa bọ̀ wọ́n lẹ́ni tó bá bá wa bọ̀ náà ló máa tó bá wa parí ẹ̀. Ojú tẹ fún wò wá kò kúkú ní fọ́.
Àmín.
Ẹ ní ká kọ́kọ́ já yín sí àwọn nǹkan tó ṣẹlẹ̀ pẹ́pẹ̀pẹ́ ní òpin ọ̀sẹ̀. Ẹ ní àná lọ́jọ́ Sunday, ọjọ́ ìsinmi, gbogbo àlá lọ ilé ìjọsìn.
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ̀tọ́rọ̀ àwọn tí àwọn bọ́dà wa lọ sí ilé yẹn, lọ sí mosque ní Friday. Àwa náà lọ níjọ́ mọ́ Sunday.
Sunday.
Ẹ lára nǹkan tó ṣẹlẹ̀ nílé ìjọsìn, mi mọ̀ bóyá ibi ládùúgbò tí nínú ìjọ.
A ti ẹ̀ dúpẹ́ fọ́lọ́run. Ní ọ̀dọ̀ tiwa, àyájọ́ ọjọ́ èwe là ń ṣe, so a ṣe ayẹyẹ fáwọn èwe ní
Ẹ ti ṣe títí níjọ́ Sunday.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bẹ̀dẹ̀ rí báyìí, ẹ ti jẹ́ kọjá yín sí i wọ́n lẹ́yìn àyájọ́ ọjọ́ èwe tẹ́ pé oṣù May, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń ṣẹlẹ̀ nínú oṣù May ní dáadáa lágbàáyé káàkiri. A ní Children Days anniversary, a ní yẹn bẹ́ẹ̀. A dẹ̀ tún ní ti kíni, Mothering Day, ọjọ́ àwọn ìyá, May náà ló wà. A tún ní 29, bóyá pé kì í ṣe Democracy Day mọ́, ṣùgbọ́n a tún máa ṣe àyájọ́ ọjọ́ òmìnira náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ yẹn ní ilé ìjọsìn tiwa àti ìṣe, ṣùgbọ́n ní Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé, ajá yín sí tó bá tàkókò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó fún àwọn ọmọ tó fi ta wá lọ́rẹ pẹ̀lú àṣẹ Elédùmarè kò ní gbà wọ́n lọ́wọ́ wa.
Àmín.
Wọ́n á dàgbà, wọ́n á dògbó, wọ́n á ṣe tí ẹgbẹ́ ń ṣe láyé lórílẹ̀ èpẹ̀.
Àṣẹ. Àmín.
Ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀. A gbọ́ láti ẹnu bàbá wa Chris Ngige wípé nínú ọ̀sẹ̀ yìí o, wọ́n máa wójútùú sí ọ̀rọ̀ gbọ́nmi sí omi òtó tó wà láàrin ìjọba pẹ̀lú àwọn ẹ̀ka aṣojúṣòfin àti àwọn ìdájọ́ tó daṣẹ́lẹ̀. Tẹ́ bá gbàgbé, ọ̀rọ̀ ẹ ti ń lọ wọ́n ń takùn, wọ́n ń tàrọ̀kùrọ̀ sọ láàrin ara wọn, ṣùgbọ́n bàbá wa fi wá lọ́kàn balẹ̀ nígbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn àjọ méjèèjì tán, ìyẹn ní ọ̀sẹ̀ tó kọjá yìí nínú ọ́fíìsì wọn náà, sọ pé nínú ọ̀sẹ̀ yìí o, òmìnira tí wọ́n béèrè fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Ọ̀nà máa rí sí i.
Wípé àwọn máa rí sí ọ̀rọ̀ ọ̀hún. So ohun ayé ti ń dá dé nìyẹn.
Ayé ń dá dé náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ fọ́lọ́run.
Wọ́n ti ń gbọ́ nǹkan táwọn òṣìṣẹ́ ń béèrè.
Kí wọ́n ṣáà ṣe nǹkan tí a fẹ́ náà ni.
Bẹ́ẹ̀ ni wọ́n á kú ṣe é, gbogbo ẹ̀ náà máa ṣe lẹ́yìn àsọyépọ̀. Ẹ ní títí àwọn ọmọléèwé yunifásitì Greenfield University tí wọ́n jí kó, ó pé 33 days, ọjọ́ 33 táwọn ọmọ yẹn ti wà ní agodo àwọn tí wọ́n jí wọn gbé, látàrí kíni wọ́n ní iye táwọn béèrè fún kò tí ì pé.
Wípé wọn
Ẹ gbà wá lọ́wọ́ àwọn ará bí o. Ẹ̀tọ́ bá dẹ̀ gbọ́ bàbá Sheikh Gumi, ó ní tí ọ̀rọ̀ àwọn ọmọ ìfiṣòro ṣe láti gbà wọ́n padà ní kíákíá, ìyẹn tó ń ṣe aṣojú dúnàdúrà láàrin ìjọba àti àwọn darandaran, àwọn ajínigbé gbésùmọ̀mí. Ó ní pé torí àwọn ó ti lọ́wọ́ kan ISIS nínú àtàwọn Boko Haram, ó dà pé àwọn náà fẹ́ kí wọ́n tètè fi àwọn ọmọ yìí sílẹ̀. Ṣùgbọ́n bó ṣe wù kó rí, alágbára ni Ọlọ́run. Àwa má rí lè Elédùmarè, ọba tó lọ kọrin kése, ọba tó rí ohun gbogbo tó sá pamọ́ ibi tó kò sá pamọ́ sí, ó máa wú àwọn ọmọ yìí jáde.
A ṣe wọ́n ní rírí.
A ṣe wọ́n ní rírí àti ẹ̀mọ́ ọmọ ibi tán wà, ṣùgbọ́n àti lọ kó wọn ni ó di dandan báyìí. Ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká rí agbára Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Ọlọ́run á gbàkóso.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo ní kọ́kọ́ gbé yín lọ sí ìpínlẹ̀ Anambra níbi tí àwọn jàǹdùkú ènìyàn tán kọlù iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n tún wá ṣe kíni, wọ́n dáná sun iléeṣẹ́ àjọ INEC ní ti ọ̀rọ̀ ìdìbò tá a dẹ̀ ń gbìyànjú láti bẹ̀rẹ̀ ìbò ní kò pẹ́ kò pẹ́ yìí. Kí ni a lè rí sọ lórí ọ̀rọ̀ ká máa kọlù iléeṣẹ́ ọlọ́pàá àti ká máa dáná sun ilé iṣẹ́ àjọ INEC?
Wọ́n nǹkan tí mo rí sí, wọ́n try àti má jẹ́ kí election wáyé ni.
Iléeṣẹ́ ọlọ́pàá tó ń takò tó ń kọlù ńkọ́?
Nǹkan tó fi kọlu ilé ọlọ́pàá yẹn, wọ́n ní ilé ọlọ́pàá yẹn ó súnmọ́ INEC office, ibẹ̀ ni wọ́n kọ́kọ́ dojú kọ, so that tó bá wọ́n mọ̀ pé tí wọ́n bá ti yọ àwọn yẹn lọ́nà tán, Bẹ́ẹ̀ ni, wípé tó bá ti ṣẹ́ wọn lẹ́yìn.
Tó bá ti yẹ àwọn ọlọ́pàá níṣẹ́. Òun náà yẹ wọ́n yẹ wọ́n.
Tó bá ti ṣẹ́ wọn lẹ́yìn, wọ́n ti mọ̀ pé tó bá ṣẹ́ àwọn ọlọ́pàá yẹn lẹ́yìn, àwọn á lè lọ ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe. But unfortunately for them, wọn ò ráyè ṣe àwọn ọlọ́pàá yẹn lẹ́yìn.
Nínú àkọsílẹ̀ tí wọ́n kọ nínú ìwé ìròyìn yẹn ni wípé àwọn méjì nínú àwọn jàǹdùkú ọ̀hún wípé wọ́n jẹ́ Ọlọ́run nípè bọ̀, kò wá sí nínú àkọsílẹ̀ wípé ọlọ́pàá kan wípé ó gbẹ́mìí mì ní Ṣùgbọ́n wọn ò ráyè ṣe jàǹbá tó fẹ́ ṣe ní Iléeṣẹ́ ọlọ́pàá yẹn.
Ó gbẹ́mìí mì. Jàǹbá tó fẹ́ ṣe.
Lẹ́yìn pàtó rí pé wọn ò lè ráyè ṣe jàǹbá yẹn, lọ́ ṣe tún wá jáde, wọ́n lọ sí Equine Square. Wọ́n ní wọ́n tún lọ yìnbọn kiri fún odidi ìṣẹ́jú 10 gbáko. Lẹ́yìn ìgbà yẹn lọ́ọ́ ìṣẹ̀ wá lọ sí àjọ INEC láti lọ dáná sun.
Dáná sun. Kọ́tẹ́mi tí ẹ̀ ń wò ní pé bóná ti ń rówó ra ọta àbọ̀n yìí náà pàápàá, àbí àwọn náà wà lára tó ń jiyàn gbé ni?
Wọ́n máa wà nù ẹ̀ because nǹkan kankan ló máa ṣẹlẹ̀ and very everybody náà ló mọ̀, kì í ṣe nǹkan tó pamọ́ sójú wa wípé ó ní àwọn bàbá àṣàlẹ̀ tí wọ́n ń finance gbogbo iṣẹ́ láabi tí wọ́n ń ṣe yìí.
Òdà náà, ẹni tó ta fàsókè tó yí dó borí wọn ní bọ́bọ̀ òkè orí ẹ, bọ́bá yìí ò rí ẹ, ọba òkè ó kúkú ń wò yín.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ló mú wa lọ sí tó wẹ́ mú wa sí ìpínlẹ̀ Èkó, níbi tí àjọ INEC sọ pé àwọn máa dá ojúkò ibi tó ti ń dìbò bíi 4,861 sílẹ̀, ọ̀nà tó máa dá sílẹ̀ nítorí wọ́n sí pé Ayé ń dadé, ibi àti dìbò sì ó ti dàbí ilé ìjọsìn.
Ayé ti ń da.
Ó ti dàbí ilé ìjọsìn jọra padà.
Bọ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ wọn o, wọ́n sọ wípé Àlímọ̀ṣọ́ ni wọ́n ní Ló pọ̀ sí jù.
Ló máa pọ̀ sí jù. Àlímọ̀ṣọ́ náà ló tóbi jù.
Yes, àmọ́ gbogbo ibi tí wọ́n dá is gbogbo ibi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ open fáwọn Àlímọ̀ṣọ́ is 1,545 fún Àlímọ̀ṣọ́ nìkan ṣoṣo.
Wọ́n ti fẹ́ kó gbogbo ẹ̀ tán.
So wọ́n wá ní àwọn Kòsọ̀fẹ́ náà, wọ́n fún wọn ní 899 fún another polling unit fún wọn. But nígbà tí wọ́n fi ọ̀rọ̀ jọmi tó rọrọ̀ láti ọ̀dọ̀ Balógun, ó sọ pé ohun wípé ohun ọ̀tun ló tún dé bá wọn, wípé nǹkan tí wọ́n kàn máa gba àwọn èèyàn láàyè ni wípé kí gbogbo wọn jáde síta, wípé kí wọ́n try àti dìbò Because gbogbo ọ̀nà tí wọ́n gbà láti ṣe so that á lè rọrùn fún onílé toko ni.
láti dìbò. Ó ti jẹ́ yín báyìí. Ẹgbẹ́ ẹ̀yin tẹ̀ máa ń sọ pé ọ̀rọ̀ ìbò kò kàn yín, kò kàn yín, níjọ́ tó máa dìbò, èyí tẹ́ ti tó bòdì gbà ẹ̀ lẹ́ máa gbé bọ́ọ̀lù síta tí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbà. Àwọn mìíràn yẹ kó tún dìbò náà, òyìnbó náà máa sọ bí ọ̀pẹ́ rẹ̀ lórí tẹlifíṣàn, lórí rédíò àti nínú ilé, orí fóònù lọ́pọ̀lọpọ̀ tí ń dìbò. Wọ́n ní ká bọ́ síta. Eléyìí ni ìgbìyànjú àmì ìmọ̀ràn tó ti ẹnu the Resident Electoral Commissioner, Mr. Sam Olúmẹkùn, tí tó wà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní pé ká gbìyànjú, wọ́n ti mú dẹrùn fún wa báyìí pé kì í ṣe pé ibi tí mò ń lọ ti jìnnà jù, mi lè jáde láti lọ dìbò. Wọ́n ní pé ká wọ́n ti gbà ẹ́ níyànjú.
Wọ́n ti gbà wọ́n níyànjú, but ó wá ní èèyàn kan tó sọ̀rọ̀ níbẹ̀ yẹn, òun ni INEC state chairman fún ti PDP. Ó sọ wípé òun tún fẹ́ kó má jẹ́ pé ìpínlẹ̀ méjì yẹn nìkan, because àwọn yẹn ló ní jù, kì dẹ́ ń ṣe ìyẹn nìkan ló kárí gbogbo ti Lagos State, wípé a ní local government lóríṣiríṣi, kó má kọ̀ jẹ́ kó jẹ́ àwọn méjì yẹn nìkan, kí wọ́n extend
Gbogbo ẹ̀ náà pín ká, àbí 4,861.
Yes, but àwọn ibi tí wọ́n pín sí yẹn, ẹni ó tún wá sọ pé kí wọ́n fi àyè sílẹ̀ fún àwọn tí wọ́n àwọn handicap.
Àwọn kan fi yẹn
wípé kí wọ́n ṣe wípé kí wọ́n rántí wọn náà.
Irú ẹ̀yin náà báyìí sí tó máa dìbò, bóyá máa wà ń biṣẹ́ àti ìmọ̀ nǹkan tó máa ṣe lórí ọ̀rọ̀ pé kí àwọn oníròyìn, àwọn ọlọ́pàá náà, àwọn tó yẹ pé essential services nígbà election, bí wọ́n ṣe lè dìbò, wọn àti rí ojútùú sí yẹn báyẹn máa ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpè tó ti ń lọ kíkankíkan báyìí o. Ṣùgbọ́n tá a bá jẹ́ ẹ kárí lágbára, tá a bá padà dé, àwa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kíni ìpè tó ti ń lọ lórí ìgbésẹ̀ tó yẹ kí àwọn ènìyàn wa kí wọ́n gbé, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ owó tí wọ́n béèrè lọ́wọ́ Buhari. Wọ́n ní kí Buhari kó tanná wo ìdí Bashir Jimoh tó jẹ́ managing director LIMASA. LIMASA ní Nigeria Maritime Administration and Safety Agency. Owó tí wọ́n rí lápò ọ̀gbẹ́ni yìí, 1.5 trillion, kì í ṣe owó kékeré. Ìyẹn bẹ́ẹ̀. Àti ìpè tí àwọn SERAP tó ń pè ìjọba ìpè kí wọ́n ṣe kí ni, kí wọ́n ṣàlàyé bí wọ́n ṣe ná owó tí wọ́n gbà, million dollars tí wọ́n gbà lọ́wọ́ James Ibori. Wọ́n ní kí wọ́n ṣàlàyé ẹ̀ wọ́n ṣe ná, ọ̀nà tí wọ́n gbà ná, tá a bá dẹ̀ tí ì ná, kán jẹ́ ká mọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n tún sọ fún wọn pé bí wọ́n ṣe fẹ́ ná.
Gbogbo ẹ̀ náà ni bí wọ́n ṣe ná, wọ́n tá a bá tí ì ná.
Wípé kán jẹ́ káwọn mọ̀. Wọ́n dẹ̀ sọ fún ìjọba pé àwọn fún wọn ní 14 days, wípé inú wọn ìjọba máa dùn, inú àwọn máa dùn tí Tí president wa bá lè ṣe nǹkan táwọn fẹ́, wípé kí wọ́n wo, wípé kí wọ́n ṣàlàyé so that everything máa wà transparent to everybody.
Everybody.
Wípé a lè mọ̀ pé gbogbo owó tí wọ́n ń gbà yìí o, wọ́n ń ṣe ní wọ́n ń ná ní Wípé ṣé kìí tún ṣe pé owó tí wọ́n ń gbà yìí lọ́wọ́ àwọn tí wọ́n jí owó Fún àwọn olè wípé Olè.
Ní ọ̀nà tó tọ́ àti tó yẹ. Tó jí gbé, wọ́n á tún dá padà fún wọn lẹ́yìn. Wọ́n tún kó fólè. Á jẹ́ pé olè gbé, olè gbà á.
Wípé kí ìjọba tètè rí nǹkan ṣe sí wọ́n fún wọn ní 14 days.
14 days. Tẹ́ ẹ bá gbàgbé, àwọn àjọ Center Social Economic Rights and Accountability Project, gbogbo ìgbà náà máa ń pè ìjọba àpapọ̀ àbí àwọn tó wà lójú iṣẹ́ pé àwa wà láti dá yín padà sójú ọ̀nà tó tọ́ tá a bá rí i pé ẹ fẹ́ yà bàrà kúrò. Tẹ́ ẹ bá gbàgbé, James Ibori àti sọ́dúngbà kan lórí ètò eré nígbà tá à ń sọ pé àwọn tó ń hùwà bàjẹ́, tí wọ́n bá mú wọn lọ sẹ́wọ̀n, tó tún dá wọn padà wálé, tó ń gbà tó máa dé, tó bá máa sin ẹ̀wọ̀n tán, tó máa ṣe oyè tán, wọ́n máa fòye dá wọn lọ́lá tàbí kán fi jó àtìlù kán fi kẹ́yẹ kọ́wọ́ wọn wọlé. Ń báyìí, wọ́n ní pé $700 million tí àjọ kan ní ìlú òyìnbó òkè òkun tó ní òun ti dá padà sí àpò ìjọba Nàìjíríà. Serap ní pé àti gbọ́pọ́n ti dá padà, bẹ́ẹ̀ ṣe fẹ́ ná tàbí bẹ́ẹ̀ ṣe ná.
Wọ́n ní tẹ́ bá wáyé pé ti ná gan, àwọn contractor tí wọ́n ná tí ó ṣiṣẹ́ yẹn, àwọn need contact
A fẹ́ mọ bí tó ṣiṣẹ́ wọn. Need contact wọn, a fẹ́ contact wọn tó tọ́ ni. A fẹ́ mọ̀ bí ẹ ṣe ná owó yìí torí yà ń di aráàlú.
Bẹ́ẹ̀ ni o.
Àìké gàrí lọ́jà báyìí.
Ẹni tó kàn ló mọ̀.
1,400 naira. Ọ̀dà náà lówó ló mu gàrí báyìí. Ẹ̀yẹ́ ká nílò agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ̀ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ rere, Good Friday ò pé méjì rí, ẹyọ kan náà ni, nítorí pé ọjọ́ yìí náà ni ọjọ́ àyọ̀ tí Jésù Kristi tó fi ayé sílẹ̀, tó wá jíǹde ní ọjọ́ kẹta. Ṣùgbọ́n Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, ó jẹ́ ọ̀sẹ̀ Friday tí ó jẹ́ búburú, a lè pè ní Good Friday, nítorí àwọn akọni ológun tí wọ́n jóná, bàálù wọn já.
tí wọ́n
A ní ṣaláì má sọ méjì àbí mẹ́ta nípa àwọn ẹni, pàápàá jùlọ nípa Ibrahim Attahiru tí wọ́n jẹ́ COAS, Chief of Army Staff. Wọ́n jẹ́ ẹ̀kan lára àwọn tí wọ́n kú tán bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. A wá fẹ́ sọ nípa èèyàn méjì àbí mẹ́ta tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ pẹ̀lú wọn. Ìkan lára wọn ni ti Oyèbọ̀dé àti Ọláyínká. Oyèbọ̀dé yìí ni flight commander, flight lieutenant láti ìpínlẹ̀ Kogi. Nǹkan tí bàbá wọn sọ, abiyamọ pẹ̀lú àṣẹ Elédùmarè, ọmọ wọn ò ní fàyè sílẹ̀ ṣáájú wa lọ, kò ní fi wá sílẹ̀ ṣáyé lọ. Bákan náà ni ti bàbá wa Brigadier General Lukman Ọláyínká, a máa sọ nípa tí wọ́n náà mọ̀, Kòròdú ni wọ́n ní ìpínlẹ̀ Èkó. Ìkíni tí ń lọ lọ́tùn lósì, ọ̀rọ̀ ìkíni ìbánikẹ́dùn ni, kì í ṣe nǹkan tí ó jẹ́ nǹkan òwúrí. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò náà nítọ̀dọ̀ tèmi, àwọn akọni ni wọ́n kú orílẹ̀-èdè Nàìjíríà òun ni wọ́n ṣe kú.
tí wọ́n kú nítorí
Ohun tó tẹ̀ wá tó ṣe kàyéfì ń bẹ̀ òun ni pé flight lieutenant yìí, bí oṣù 3 sẹ́yìn ló ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó. Oṣù 3 sẹ́yìn ló ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó. Bàbá ẹ̀ sọ àwọn nǹkan kan. Lára nǹkan tí bàbá ẹ̀ sọ, ó ní sẹ̀mínárì ló kọ́kọ́ fẹ́ lọ kó tó ní ìwé pé kó lọ sí. Ó lóun dẹ̀ fàṣẹ sí òun gbàdúrà, ó dẹ̀ lọ. Nígbà tó dẹ̀ máa fi darapọ̀ mọ́ wọn, ó ní ìgbà tó bá fẹ́ fò, tó bá ti fẹ́ lọ, ló máa ń pe òun, òun máa ń ṣàdúrà fún un. Ó ní ṣùgbọ́n èyí tó lọ tí ò padà dé yìí kò pe òun. Ó ní kì í ṣe pé òun sọ pé àdúrà òun ló ń pamọ́, pé Ọlọ́run ló ń pamọ́. Ó ní ìdí àti ìtumọ̀. Eléyìí, nígbà tí mo ka ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ló jẹ́ ló mú mi rántí ohun kan tí àwọn brọ́dà àwọn ẹlẹ́sìn Islam tó sọ fún mi. Ó ní pé àyà kan wà nù Quran wípé ìjọ téèyàn bá ti rántí kà á, ìjọ ẹlẹ́ni máa jáde láyé. Wípé ṣùgbọ́n tó bá ti ráyè, tó bá pé ìjọ ẹ̀gbọ́n ló yẹ kó jáde láyé, tó bá fi lè rántí kà, ó máa gbé fò. Nǹkan tí bàbá yìí sọ, ó dàbí pé ọ̀rọ̀ nípa ti ẹ̀mí ni bàbá yìí ń sọ. Ó ní Ọlọ́run nìkan ló.
Tó lè tu òun nínú, Kò sẹ́lòmíràn tó lè tu òun nínú.
Tu òun nínú. Kọ́lọ́run má jẹ́ a rí àbùkù àgbà.
Àmín, Ọlọ́run ká gbà, Ọlọ́run má jẹ́ ká rí kú irú ikú bẹ́ẹ̀ mọ́. Ẹ títí Brigadier General Lukman Ọláyínká tí Senator Adétòkunbọ̀ Abiru.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá wọn kẹ́dùn.
Wọ́n bá wọn kẹ́dùn.
Pípọ́ lòun ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ o. Kí Ọlọ́run bá wa fi òpin sí.
Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti lọ. Bẹ́ẹ̀ ni, lára nǹkan táwọn èèyàn ń sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá a rí gbọ́, tá à ń gbọ́, tó ń sọ gbogbo ẹ̀, ṣùgbọ́n tá a máa sọ ni pé kó ní kálukú kó sì mẹ̀dọ̀, kó ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn YOWICAN, ìyẹn àjọ Christian Association kan, Youth Wing of Christian Association of Nigeria, wọ́n ní pé láti on the 23, 23rd, ìyẹn àná tó jẹ́ ọjọ́ ìsinmi, wọ́n ní pé àwẹ̀ ìkẹ́dùn, àdúrà, pé ká fi ti àwọn tí wọ́n jáde láyé, pé ká fi tì wọ́n lẹ́yìn, nítorí pé ẹ̀ ń tó ṣẹlẹ̀ yìí pé ó dà pé àwọn fura sí
Àwẹ̀ ti bẹ̀rẹ̀. Àdúrà àtàwẹ̀. tí ó pàdánù ẹ̀mí wọn. Kò dùn mọ́ ẹnì kankan ní o. Wọ́n bọ́ nǹkan tó kàn ṣẹlẹ̀, Ọlọ́run ló máa gbà wá lórílẹ̀‐èdè yìí. Wọ́n dẹ̀ ti sọ pé wọ́n máa wá ìdí ohun tó fi jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀.
ọkọ̀ bàálù yẹn já.
Bẹ́ẹ̀.
Nǹkan tó ń sọ náà, lára nǹkan tó ti sọ ní kíákíá, wọ́n ní wẹ́dà ò dáa, wọ́n nítorí wẹ́dà ni. Kó tí ò wáyé wa ni pé ṣé ẹni tó gbé ọkọ̀ tó fẹ́ fi gbé bàálù fò kò mọ̀ pé wẹ́dà ò dáa?
Ṣé kò mọ̀ Weather ò dáa ni?
Àbọ̀ ń sọ fún wọn pé wẹ́dà ò dáa.
Ò dáa.
Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá Oyèbọ̀dé yìí sọ, yé kíta orúkọ ọmọkùnrin flight commandant tó sọ, ó ní pé wọ́n ti ń fi iṣẹ́ pa àwọn tó ń gba ọkọ̀ yìí jù. Ó ló ẹ̀ṣẹ̀ dé láti Maiduguri ni kó tó sọ pé kó tún gbéra.
Tó tún gbéra.
Ó lè jẹ́ pé ó ti rẹ̀ ẹ́, ìyẹn bẹ́ẹ̀. Ẹni tó tún sọ náà ni pé ó ṣe wá jẹ́ pé Ata Ibrahim Attahiru yìí ló wà nínú tó wà nínú ọkọ̀, ó jẹ́ ẹni tó yẹ pé ó kórìíra, ó ṣe tán, ó ń jà fitafita lórí bí a ṣe máa wá ọwọ́ àwọn Boko Haram wọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Gangan wọlẹ̀.
Ẹ̀ tẹ́ bá gbàgbé, Idriss Deby tí ó jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Chad, kò ju oṣù kan náà lọ táwọn náà jáde láyé. Àwọn náà wà lára àwọn tó wà lójúkò pé Boko Haram kò sí ààyè fún yín ní agbègbè wa.
gbọ́dọ̀ wá òpin sí.
Tẹ́ bá fẹ́ wò náà, àwọn tó ń sọ pé bóyá ó lọ́wọ́ kan ìjọ́nú, a lè náà rí sọ, ṣùgbọ́n àwáyé kú ò sí, gbogbo ara wáyé Ládàgbàdà kú, gbọ́n náà máa jáde láyé, kò sẹ́ni tí ò ní lọ.
kú. Sẹ́ni tí ò ní lọ,
Wọ́n ní ọ̀run máa yọ kẹ́yìn kan máa yọ̀ mí o, gbogbo àná là ń bọ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá lieutenant, flight lieutenant yẹn sọ, ó ní tó bá jẹ́ pé ikú Ọlọ́run ni, òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè fún ìgbé ayé ìrọ̀rùn tí ọmọ òun gbé, ṣùgbọ́n tó bá pé ọwọ́ èèyàn ni, àṣírí wò níbò, kọ́lọ́run dájọ́ ní kíákíá.
Àwa gan ṣàmì sí.
Àwa gan ṣàmì sí láti lè ṣe Kaftan TV Yorùbá. Ẹ ká ṣàlàyé pẹ̀lú gbogbo apátápátá èyí tẹ́ ń wò wá, adarapọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹbí wípé ìṣẹ̀lẹ̀ ẹbí báyìí kò ní ṣẹlẹ̀ mọ́.
kẹ́dùn. Àmín.
Pẹ̀lú àṣẹ Elédùmarè lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run á bá wa dẹ́kun gbogbo ikú ọ̀dọ́, ikú àìtọ́jọ́, wàhálà, rògbòdìyàn tó ń jáde káàkiri.
Àmín. Àmín.
Ọlọ́run á bá wa dẹ́kun ẹ̀.
Àmín.
Eléyìí la fẹ́ fi lọ sílé agbára. Tá a bá padà dé, àwọn èwe wọn ti wà nílé agodo pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ni, ìwé mímọ́ tún sọ, ó ní ọmọ ní ìní Olúwa.
Ọmọ bíbí ní èrè Bí idà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ lọ́mọdé rí bẹ́ẹ̀.
Ọmọ ní èrè rẹ̀. ní àṣẹ Èdùmàrè, èrè wa ò ní rẹ̀ dànù.
Àmín lórúkọ Elédùmarè. Ẹ jẹ́ ká lè agbára, tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọ̀sẹ̀ yìí ni ọ̀sẹ̀ àwọn ọ̀dọ́, Children's Day anniversary, tó bá di ọjọ́ Thursday, ìyẹn ọjọ́bọ̀, yeah, ọjọ́bọ̀ ìjọ yẹn ni àyájọ́ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè àgbáyé àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Kaftan TV Yorùbá, àwa náà ò gbẹ́yìn. A ní pé ká kó àwọn ọ̀dọ́, ká kó wọn wá sí ilé agodo láti wá ṣe kí ni, ká wá fi bí a ṣe ń ṣe é, wọ́n tó ń wò nílé, bá a ṣe ń ṣe é káàkiri. Ẹ a ti ní wọn nílé agodo pẹ̀lú wa. Tẹ́ bá wò mí, tẹ́ bá wá pa àlàáfíà mi, ẹ mo ní arẹwà obìnrin kan ní ìkángun lọ́hùn, àbẹ́ẹ̀rí báyìí. Àwọn ní Ọ̀ṣọ́lẹ̀wà Táíwò. Ṣe ti rí pé Ọ̀ṣọ́lẹ̀wà ni wọ́n tó tọ́, wọ́n kàn sórí, wọ́n kàn sọ́rùn, wọ́n rú bẹ́bẹ́, wọ́n kàn dúdú. Lórí ètò Ká Ṣàlàyé, bẹ́bẹ́ ń lọ. Ẹ tẹ́ bá wò tó súnmọ́ mi pẹ́kípẹ́kí báyìí, àwọn náà fẹ́ joyè Babátúndé Àkàndé láàrin wa, àwọn ní Jagaban original láàrin wa. Àwọn náà ní Shefiu Nurudeen. Ọmọ ilé ẹ̀kọ́ ni wọ́n, iléèwé wọn Ìpínlẹ̀ Ògùn ló dàbí pé wọ́n wà, ṣùgbọ́n ẹ wò pé àfẹ́ ká má rí pé Òjó ló wà ń bẹ̀, Èkó nìkan náà ń kó wá sórí ètò la ṣe mú wọn wá láti ìpínlẹ̀ Ògùn láti wá bá wa ṣe ètò lónìí. Àwọn ẹ̀mẹ̀wá wọn náà wà ní àgọ́dọ̀. Ẹ wò wọ́n yẹ jókòó. Ẹ fẹ́ fi dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Òjó Kọ́yìnsọ́lá, ààrẹ. Ṣé mo bàbá kan náà ní ni ààrẹ Kọ́yìnsọ́lá, ààrẹ as in president. Ẹ ọ̀dà a ti ní ààrẹ láàrin wa ń bí o, kì í ṣe Buhari ṣá o. Ẹ ká má lọ dúró dè wá lẹ́nu ọ̀nà. Ẹ kí ẹ̀yin kọ́? David Ọmọ́tọ́lá ni olórúkọ ọmọ mi lòun o, David Ọmọ́tọ́lá ni bàbá wa. Àwọn lónífèrè. Kí ni ìlú Fóyè David? Kì í ṣe ìlú Fẹ́mi Lóyè, ìlú Fẹ́mi Lóyè ọ̀dọ̀ ní ìlú Fóyè. Ẹ máa porúkọ ìdílé ẹ tó Yorùbá ni ẹ yára lé ẹ lè làgbé wá fún yín. Ẹ ti ń gbádùn bàbá bá ṣe wà ní agodo eléyìí làní ká mú wá fún yín ká fi ṣe àyájọ́ àwọn èwe. Tẹ́ ẹ bá gbàgbé, a ní Kaftan TV Yorùbá, ọba lẹni tó ní ilé iṣẹ́ yìí, king king náà ni àwọn náà tó bẹ́ẹ̀. Ẹ lọ ṣèwádìí ẹ̀ káàkiri. Iléeṣẹ́ móhùnmáwòrán wo ló dàbí eléyìí tó kó àwọn ọmọ wá láti wá ṣe àyájọ́ ti ìwé ti ọdún 2021? Wọ́n ta fẹ́ gbéyàwó ni pé gẹ́gẹ́ bí àkòrí tí wọ́n sọ, wọ́n ní pé theme for this year, unite to reverse the impact of COVID-19 pandemic on children 2021. Tá a bá fẹ́ túmọ̀ ẹ̀ ní ti èdè Yorùbá, a ní pé àgbéyẹ̀wò ipa tí àrùn kò gbóògùn, ó ti gbóògùn báyìí, àrùn àjàkálẹ̀ àrùn COVID-19 tí ó ní lórí àwọn ọmọdé. Eléyìí la fi ní ká lọ sí ilé agbára iléèwé, ká bọ́ sí gbòòrò. Tẹ́ bá wo fọ́nrán tí ẹ wò kó tó di pa àwọlé padà, àwọn ọmọ wọn sọ nǹkan tí àyájọ́ èwe tó jẹ́, wọ́n sọ, wọ́n dẹ̀ tún sọ ipa tó yẹ, nǹkan tí wọ́n ń retí látọ̀dọ̀ ìjọba, àwọn ọmọ yìí sọ. Wọ́n tó wá sọ nǹkan tó yẹ kí òbí ṣe. Tẹ́ bá gbọ́ lẹ́nu àwọn ọmọ tí a fi fọ́nrán wọn wò hàn yín kó tó di pa bọ́ sí ilé àgọ́dọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Jagaban wa. Wọ́n ní pé ọkùnrin ṣe ladies first àbí men's first la fẹ́ ṣe báyìí, boy first. Kí ni ìtumọ̀ àyájọ́ èwe tó jẹ́? Kí ni tó ìtumọ̀ wo ló ní sí ẹ?
Àyájọ́ èwe ni àjọ̀dún tí àwọn èwe máa ń ṣe láti fi lè mú inú àwọn èwe dùn, láti jẹ́ kó mọ̀ pé àwọn náà jẹ́ ìkan pàtàkì ní àwùjọ àwa ènìyàn.
Ọ̀ṣọ́lẹ̀wà, kí ni nǹkan tí ojúwò ìwọ̀ náà fi wò?
Ó jẹ́ ọjọ́ ayẹyẹ fún àwọn èwe láti mọ pàtàkì ara wọn ní àwùjọ wa.
Wọ́n ló jẹ́ ayẹyẹ fáwọn èwe láti mọ pàtàkì, àbí? Nurudeen Shefiu náà sọ pé láti jẹ́ pé wọ́n jẹ́ èèyàn pàtàkì. Wọ́n ní kẹ́yìn ọ̀dọ́ kẹ́ mọ̀ pé jẹ́ pàtàkì. Àwọn náà ìjọba tún jẹ́ kí ẹ mọ̀. Shefiu ní pé àwọn ìjọba fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ pàtàkì. Tẹ́ bá gbàgbé, àfikíní kan sọ kó tó di palọ̀ sí lágbára lẹ́ẹ̀kan, a ní pé ọmọ bíbí ní èrè rẹ̀ gẹ́gẹ́ bí ìdà tó ṣe lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni kí ni ọmọdé rí. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Jagaban tí kọ́kọ́ bẹ̀rẹ̀, ìyẹn Shefiu. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ọ̀ṣọ́lẹ̀wà báyìí. Ọ̀ṣọ́lẹ̀wà, gẹ́gẹ́ bí ọ̀dọ́ ní ọdún tó kọjá 2020, 2020, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ ipa wo ló ní sí ìwọ gẹ́gẹ́ bí ọ̀dọ́, àti pé nípa ẹ̀kọ́ ẹ̀, ipa wo ló rò pé ó ní lórí ẹ̀kọ́ ẹ̀ nípa COVID-19 tí wọ́n sọ, ipa wo lórí ẹ̀kọ́ ẹ̀?
Ní èrò nígbà tèmi o, kí àwọn gómìnà kí wọ́n pèsè.
Ipa wo ló rí pé ó ní lórí títí ọ̀dọ́ ẹ gẹ́gẹ́ bí ọmọlé akẹ́kọ̀ọ́? Ṣé lọ́dún tó kọjá ẹ lọ léèwé?
Rárá, à lọ léèwé.
Kí wàá nìkan tí kí ló, báwo ló ṣe rí lára ẹ nígbà tí kinní yẹn ń ṣẹlẹ̀?
Ìgbà tí wọ́n kọ́kọ́ sọ níléèwé wa pé a máa ní ìsémọ́lé, pé a máa jókòó sílé, inú mi ò dùn, inú mi dẹ̀ sì wá dùn torí pé a máa jókòó sílé, a máa máa ṣeré, àti tó pé àtẹ̀ní pé tá a bá ti fẹ́ ṣe SS1, pé a máa tún padà lọ síbẹ̀ again ká tún ṣe.
Ṣé SS1 ló wà nígbà tí ẹni ìsèmọ́lé lọ́dún tó kọjá?
Bẹ́ẹ̀ni.
Gbàtẹ́ wá padà lọ́dún yìí, SS kí ló wá wà báyìí?
SS1 náà.
SS1 náà ló tún wà. Ah, ó ti nípa kan. Ṣẹ̀fíù, kí ni ìwọ rí? Kí báwo ni wọ́n ṣe olóhùn pé inú òun dùn pé òun máa tún wà nílé?
Inú tèmi náà dùn pé máa wà lé, inú mi dẹ̀ tó dùn. Ìdí tí inú mi ṣe dùn ni pé ìgbà tí mo wà nílé yìí, èmi náà rí pé mi kò lè jókòó sí lásán, so mo ní láti sọ fún àwọn òbí mi pé mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́. So wọ́n dẹ̀ fi mí sí iṣẹ́ printing press, àwọn tó ń tẹ aṣọ, tó ń ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Tó ń tẹ̀wé, tó ń tẹ káàdì, tó ń tẹ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti nípa méjì. Bóun tiẹ̀ dúró sílé, ó tún lọ kọ́ṣẹ́ ẹ̀ ní ìtọ́jú pé bóyá àwọn ọ̀nà bá wa ṣe káàdì wa gan ní ìtò wàyí báyìí. Adéká wa gbé bọ̀. Ẹ yẹ ká béèrè eléyìí pé nígbà tí ẹ ti wá padà wọlé ìwé yìí, ṣé SS kílọ̀ kíláàsì wo ló wà ńgbà tá lọ fún ìdánudúró ẹ̀ tán ní kẹ́ dúró sílé ìsẹ́mọ́lé?
SS1 mo wà.
SS1 náà ló tún padà sí báyìí ń sìn?
Rárá, mo ti wà ní SS2.
Ó ti wà ní SS2. Báwo ló ṣe wá ṣe?
No, wọ́n ṣe kí ni wọ́n promote wa ni. Òun wà ní JSS3.
Nígbà yẹn.
Ó wá wà ní SS1 báyìí. Mo explain it dáadáa.
Ẹhẹ́n, jẹ́ ká tẹ̀síwájú nǹkan tá à ń sọ. Nígbà tí ẹ ti wá padà wọlé sọ ti wà ní SS2, òun wà ní SS1, ǹjẹ́ àmójútó tó péye ó wà nílé ìwé yín?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, àmójútó.
Ọ̀nà wo ni tó bá pé, ọ̀nà wo ni iléèwé yín fi ń ṣe àmójútó ní àgbèrè ní àkókò yìí?
Iléèwé wa ń ṣe àmójútó wa lọ́pọ̀lọpọ̀, torí tí a bá fẹ́ wọ inú ilé ìwé wa, a ní láti lo ìbomú wa, a lè máa ní a máa lo nǹkan tó ń pè ní sanitizer, nǹkan tó fi ń Fọwọ́ ọwọ́ wa wọlé.
Fọwọ́ yín. Kò sómi lẹ́nu ọ̀nà iléèwé yín àtọ́ṣẹ?
Omi wà, omi wà. Ó dẹ̀ máa fún wa ní ọṣẹ náà láti fi fọwọ́ wa dáadáa ká tó lè wọ inú ilé ìwé wa.
Ọ̀dà náà, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ Ọ̀ṣọ́lẹ̀wà ń sìn. Ẹ̀ ń fọwọ́, ẹ̀ ń fọ gbogbo ẹ̀. Lọ́dún tó kọjá, àyájọ́ ọjọ́ báyìí, àyájọ́ ìwé kò wáyé nítorí ẹ wà ní ìsémọ́lé. Ṣùgbọ́n ẹ̀kọ́ tó ẹ ní ọdún 2019, ẹ ṣe àyájọ́ ọjọ́ ìwé ní iléèwé yín. Ní ọdún yìí sìn, ẹ tún fẹ́ ṣe níléèwé yín, àbí? Kẹ́ ẹ pẹ̀lú fífọwọ́, sanitizer, ẹ má sọ wọn ra yín jù, ǹjẹ́ àyè ẹ wà láti ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni, ìyẹn wà láti jẹ́ ká máa ṣe, torí wọ́n ní pé ká máa fọwọ́ wa, ká dẹ̀ tẹ kinní sí ọwọ́ pé ká dẹ̀ ní social distance, ní pé kó yára wọn sọ́tọ̀.
kẹ́ yàrá Kẹ́ má kọlù kọ gbà láàrin ara yín.
Bẹ́ẹ̀ lọ ṣe ṣe nílé.
Bẹ́ẹ̀, nígbà tẹ́ bá máa ṣe àyájọ́ ní iléèwé yín báyìí sìn, kí pé ilé agodo tiwa lè wá bá wa yìí sìn, ǹjẹ́ ẹ máa lè ráyè? Kí làwọn nǹkan tẹ́ ti fi sójú ṣe tẹ́ fẹ́ ṣe lọ́jọ́ náà?
Wọ́n ní pé ká dá 1,000.
Ẹ ìfowópamọ́, ẹ má tọ̀ tó owó, ẹ máa gbowó lọ́wọ́ yín tẹ́ bá ní kẹsẹ́ ẹ ṣe ẹ sanwó bí tẹ́ wá yìí ni. Ẹ kí ni nǹkan tẹ́ fẹ́ fọ̀tọ̀rọ̀ owó sílẹ̀? Kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe? Ṣé ẹ máa sóúnjẹ ni, àbẹ́ ẹ máa ṣe patí, àbí kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe? Àwọn nǹkan rẹ
A máa ṣe oúnjẹ, a dẹ̀ máa ṣe party, a dẹ̀ máa ṣe bí like dancing competition or ká kọrin wa.
Dancing competition. Mo rántí gbà ẹ̀yin ará ilé pé ńgbà tá a bá fẹ́ ṣe Children's Day báyìí, ẹ̀ stadium la máa ń lọ, gbọ̀ngàn á lọ yan fanda níwájú. Bó ti yẹ pé mi mọ̀ yan, èmi ò yan rí, àgbọn àwọn alágbẹ́ alátẹ̀wọ́ nígbà tí wọ́n bá ń ṣe náà gbà báyìí, àwọn ń tẹ̀lé wọn. Ǹjẹ́ ẹ máa ń ṣe march parade fún ayẹyẹ ayẹyẹ ọ̀dọ́ yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa ń ṣe ní iléèwé yín. Iléèwé yín tóbi gan nìyẹn o, kì í ṣe Star Sport tí mò ń sọ o.
Bẹ́ẹ̀ni.
Iléèwé yín tóbi gan nìyẹn o. Àwọn tí mo ṣe bẹ̀rẹ̀ pé mi délé ìwé wọn rí, a kàn sí wọn ni wọ́n dẹ̀ kọ́ àwọn ọmọ wa bá wa ní ilé àgọ́dọ̀ ń bí. Ẹ ó jẹ́ nǹkan òwúrí gidi. Ẹ jẹ́ kí wọ́n béèrè báyìí, ǹjẹ́ ẹ ní nǹkan tí wọ́n ń pè ní ṣé club náà ń pè ní school?
Bẹ́ẹ̀ni.
Ẹ ní irú àwọn club wo lẹ ní?
Àwọn tó máa ń dáná, àwọn tó dẹ̀ máa ń ṣe eré orí ìtàgé.
Ń dáná?
Bẹ́ẹ̀ni.
Irú náà wò lẹ ń dá?
A máa ń ṣe bí like chin chin.
Ọ iná wá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Yeah. So chinchin nìkan ló mọ̀ sẹ́ bó ṣe wà yìí?
Mo dẹ̀ mọ́ ro àmàlà.
O lè ro àmàlà.
Àti ọbẹ̀ ẹ̀fọ́.
Ok, inú ó dàbí pé onídàáná yẹn lè wọ́ wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ gbàwọ̀ lẹ́yìn wà tí.
Àwa inú eré ìtàgé la wà, àwa la máa ń mú.
Ó tiẹ̀ ti hàn ẹni tó jẹ́ kó gẹ́ filẹ̀, ó kọ́ sí mi filẹ̀ bọ́dọ̀ filẹ̀ darí sí eré ìtàgé ló wà. Ẹ ó mọ ojó bó ṣe wà yìí?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ máa ń lùlù?
Mi ì mọ̀ lúlù.
Ó mọ̀ lùlù. Ẹ ó dà pé kan lára àwọn tó tẹ̀lé wá sílẹ̀ agodo, ó gbé lù dání, ó gbé gángan tó ń pè ní talking drum. Ẹ Oyin kan sọ bá ààrẹ àárín wa, ẹ bá lùlù ẹ kàn ló sọ ẹ bá ká gbọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àwòrán tó ní tẹ́ gbé sára fẹ́ bọ́ ẹ fẹ́ ṣe ṣe ẹ ṣé nu ẹgbẹ́ kan náà lẹ́jọ́ wà. Ó yẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ṣọwọ́ yín wò. Ẹ jókòó, ẹ jẹ́ ká gbọ́ ṣọwọ́ yín. Ọjà ẹ ní sùúrù, ní sùúrù. Kí nìkan tó fi lù sọ yẹn?
Àkùkọ bàbá mi láyéláyé, láyéláyé, àkùkọ bàbá mi láyéláyé. Owó ló ń jẹ, owó ló ń jẹ, kì í jàgbàdo.
Àkùkọ bàbá mi kan láéláé. Ẹ ṣàpọ́n tó bá ti lọ sílé ìwé aládàáni náà, àkùkọ bàbá wọn ni láéláé, owó ló máa jẹ́ ní gbogbo ìgbà. Ẹ bá a fi kọ, ṣé o lè fi sọ pé ká ṣàlàyé lẹ́tọ̀, ètò ní ká ṣàlàyé. Ẹ pàtẹ́wọ́ fọmọ náà, ọmọ náà gbọ́ṣẹ́ gbọ́ṣẹ́ gbọ́ṣẹ́, ó kú iṣẹ́ gidi, ààrẹ gan ní nítòótọ́. Gẹ́gẹ́ bí ọ̀dọ́, mo fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín. Ǹjẹ́ ìjọba ń ṣe ojúṣe tó yẹ kán ṣe fún yín tó gẹ́gẹ́ bí ọ̀dọ́ tó wà ní iléèwé?
Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe.
Ìjọba.
Bẹ́ẹ̀ ni àwọn ìjọba ń ṣe nǹkan tó tọ́ láti ṣe. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé kò sí iléèwé tẹ́ bá lọ, kò sí níwájú ilé wọn, ẹ gbọ́dọ̀ rí àwọn pósítà tó máa fi síbẹ̀ pé first thing, nǹkan àkọ́kọ́ tó gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ máa lo àwọn ìbomú, àwọn nǹkan tó máa fi fọwọ́ àti àwọn nǹkan dẹ̀ fún ara wọn ní ààyè kó má fúnra wọn pọ̀. Ní inú ilé wọn, ó gbọ́dọ̀ ya wọn sí ọ̀tọ̀ọ̀tọ̀ ní
Kí wọ́n má pọ̀ nílé ìwé, kí wọ́n má pọ̀ nínú kíláàsì,
torí àwọn school mi wà tó jẹ́ pé wọ́n máa fún wọn ní time. Àwọn kan lè lọ ní 7 kó dé ní 11, àwọn kan lè lọ ní bíi 12 kó dé ní 2.
Ìyẹn nílé ìwé ti ìjọba.
Àwọn ìjọba, ẹ̀hẹ́, àwọn ilé ìwé ìjọba bóyá ṣe fún wọn nìyẹn. Nílé ètò wa, àwa máa lò ní full time, but àyè wà fún wa láti jókòó, kò ní pé a máa báyìí máa jókòó ti yàtọ̀ ń sìn. Wọ́n máa fún wa láyè gan.
Wọ́n máa fún ẹ láyè torí ẹ̀ pọ̀ púpọ̀ bíi ti iléèwé ìjọba. Ìyẹn ni kókó ọbẹ̀. Àwọn iléèwé ìjọba, àkọlùkọgbà ti wà ń bẹ̀, ṣùgbọ́n torí ẹ̀ náà ṣe pín wọn sí méjì: iléèwé àárọ̀, iléèwé ọ̀sán, iléèwé alẹ́. Àní nìyẹn lọ́wọ́ tá a wà yìí. Ẹ jẹ́ kí n wá tún béèrè báyìí lọ́wọ́, jẹ́ kí Táíwò kó bá mi dáhùn sí títí eléyìí. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ ti gbọ́ nípa Chibok girls, ẹ gbọ́ nípa Leah Sharibu, ẹ gbọ́ nípa ẹ májà sọ púpọ̀, Kangara boys, Kangara Kankaga girls, gbogbo ẹ̀ náà lẹ́ ń gbọ́ tó ń jí wọn gbé. Ǹjẹ́ o ní nígbà tẹ́ ẹ bá gbọ́ nǹkan báyìí, kí ni ojúgbòye, kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ lọ́kàn yín nígbà tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n kó àwọn ọmọléèwé kan tí wọ́n, kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ lọ́kàn yín, àti pé kí ni nǹkan tẹ́ rò pé kíjọba ṣe lórí ẹ̀?
Kí àwọn ìjọba kọ́ dé iná àrùn yìí.
Àrùn kọ́ máa jí wọn kó, kọ́ máa jí ọmọ iléèwé kó níléèwé.
Kí wọ́n má ṣe máa jẹ́ kí wọ́n máa jí àwọn, torí nígbà tí wọ́n sọ pé àwọn 1 million boys náà wọ́n máa ń rob, nígbà tí a máa wà nù, a máa ń sérí mọ́lé ni, a kì í bọ́ta rárá.
Ibo na 1 million boys wà?
Wọ́n máa ní side ọ̀nà Mushin.
Wọ́n sọ fún yín pé àwọn 1 million boys wà. Ah, èmi ò mà tí ì gbọ́ yẹn o. Èrò ẹ ṣe pé èèyàn kì í gbọ́n ju nǹkan tí ò bá mọ̀. Ní jẹ́ kí n béèrè lọ́wọ́ Shefiu, tó ẹ bá gbọ́ nígbà tí ẹ gbọ́ pọ̀n Kankaga boys yìí, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lókè ọ̀yà ní northern part, nílé ìwé káàkiri, kí ni nígbà tí ẹ bá gbọ́, báwo ló ṣe ń ṣe yín?
Inú tèmi ò kí ń dùn sí i lórí pé àwọn ìjọba wọ́n ní ètò ààbò tó péye, torí tí wọ́n bá ní ni wọ́n ní máa wọ àárín àwọn èèyàn kan máa kó wọn lọ, wọ́n ní máa wọ̀. Àti wípé bí kò ṣe sí security àbí security gangan ló yẹ kó jẹ́ kó wà jù, torí tí ò bá sí security, wọ́n máa continue láti máa kó wọn, wọ́n máa continue gan.
Ọ̀nà wo lẹ́fẹ́ kọ́ kíjọba fi ṣe security sí àwọn iléèwé tán ti ń kó àwọn ọmọ yìí?
Ẹ̀hẹ́n, bí ìjọba ó lè donate pé kó fún àwọn iléèwé kọ̀ọ̀kan ní àwọn security. Kò dẹ̀ ṣe bí àwọn ọlọ́pàá, àwọn soldiers, àwọn ló yẹ kó kó sí iléèwé, torí kò sí ìkọ̀kan, àwọn gate man lásán ní àwọn iléèwé kó síwájú ilé wọn. Mi dẹ̀ rò pé ìyẹn tó láti fi ṣe ètò ààbò gidi.
Iléèwé títí yín, àwọn wo ni wọ́n wà ń bẹ̀? Àwọn security wà ń bẹ̀, ṣọlọ́pàá ni wọ́n ni àbí?
A ní ọlọ́pàá, a lè ní security náà.
Wọ́n gbébọn dání?
Ara o.
Wọ́n gbébọn dání dáadáa. Ẹ dà yẹ ká fi kásẹ̀ rẹ̀ tó náà ti ń kàn sí wa nílé agodo ipe ká máa kángára wa lọ.
Ẹ jẹ́ kí n bẹ̀ Táíwò, ìmọ̀ràn wo ló ní fún òbí lọ́nà tó fi lè ṣe àyájọ́ èwe, Children's Day?
Kí àwọn òbí wa kó mú wa jáde láti mú inú wa dùn, kó dẹ̀ ra nǹkan fún wa, kó mú wa jáde láti lọ rí ohun mèremère tí a kò rí rí ní dáadáa.
Ẹ Ṣẹ̀fíù, ìmọ̀ràn ló ní fún ìjọba? Ẹ̀tọ́ ní tó sọ níwọ́n náà máa fẹ́ sọ. Ìmọ̀ràn ló ní fún ìjọba àti aráàlú lápapọ̀ bó ṣe ká ṣe àyájọ́ èwe.
Ìmọ̀ràn tèmi ní fún àwọn ìjọba ni pé kó ṣe àwọn party kéékèèké tí ó máa mú inú àwọn ọmọ dùn, kó dẹ̀ fún wọn ní àwọn ọ̀rọ̀ tí ó máa ṣe nǹkan gidi sí ayé wọn láti mọ̀ pé nǹkan báyìí ló yẹ kó ṣe ní ọjọ́ ọ̀la, kó má ya àwọn ọmọ burúkú, kó dẹ̀ mú jẹ́ àwọn ọmọ gidi sí àwọn òbí wọn àti fún agbègbè wọn náà.
Agbègbè wọn. Ó dàbí pé tó ọmọ yìí sọ fún ó rán mi létí nǹkan kan. Gbogbo alágbọ́n nǹkan tó ṣẹlẹ̀ tá à ń kà nínú social media nípa bàbá, ẹ jẹ́ kí n pè lórúkọ tí gbogbo yín tó yé ògbó wa, Bàbá Ìjẹ̀ṣà tó ṣe pẹ̀lú ọmọ ọbẹ̀. Ǹjẹ́ ọ̀nà wo lẹ́yìn ẹ rò pé ó yẹ kí èèyàn gbà láti dẹ́kun irú ìwà báyìí, yálà ìwọ tó ṣẹlẹ̀ sí, tí irú ẹ̀ fi ní ṣẹlẹ̀ sí ọmọbìnrin àbọ̀mọkùnrin, tàbí ọ̀nà wo ló yẹ kóbi gbà láti dẹ́kun irú ẹ̀?
Ọ̀nà tí ó yẹ kí àwọn òbí gbà ni pé kó máa jẹ́ kí ẹni tí wọn ò mọ̀, kó máa jẹ́ kí ó súnmọ́ àwọn ọmọ wọn, àti wípé kó dẹ̀ máa fi kó máa mójútó àwọn ọmọ wọn ní àsìkò tó bá tọ́, torí tí àwọn òbí mi wà tó jẹ́ pé tó bá ti jáde lọ láàárọ̀, ó di alẹ́ kó tó dé, àwọn ọmọ nìkan ló dẹ̀ máa wà nílé. So tí nǹkan bá ti wà bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí àwọn òbí máa fi èèyàn kan, bóyá àbúrò wọn ni o, bóyá ẹ̀gbọ́n wọn ni o, bóyá ará àdúgbò wọn kan ni tí wọ́n mọ̀ dáadáa, ó yẹ kó máa fi tì wọ́n, kó máa ti àwọn ọmọ mọ́lé, torí tó bá ti ti àwọn ọmọ mọ́lé bẹ́ẹ̀ yẹn, tí kì bá wà lọ́wọ́ àwọn ọmọ, tí ẹni tí wọ́n mọ̀, ìyẹn lè súnmọ́ wọn pé òun fẹ́ fi nǹkan kan bá wọn, ìyẹn dẹ̀ lè fi àtibẹ̀ kó fi tipá bá wọn lò pọ̀. Nǹkan tó dẹ̀ máa ń fà náà nìyẹn tí.
Táíwò, kí ni ìwọ náà rò sí?
Kí àwọn òbí wa kó má ṣe fi wálẹ̀ sínú ilé, kí wọ́n máa jẹ́ kí ká máa tẹ̀lé wọn jáde. Wọ́n lè má mú wa jáde náà, but kí a máa bọ́ta.
Ó dàbí Táíwò yìí like, ó like jáde. In fact, kó máa ra nǹkan fún wa, kó máa mú wa jáde, kó máa ṣe gbogbo ẹ̀. Ó dà pé Táíwò mọ nǹkan tá a gó ń wí o, lágbára náà ni mọ nǹkan tá a gó ń wí. Pẹ̀lú àṣẹ Elédùmarè, bẹ́ẹ̀ ṣe ń béèrè, Ọlọ́run máa pèsè fún wa láti máa fún yín. Ọ̀dọ̀ owó ò ní dá wa, ẹlẹ́dàá yẹn máa pèsè owó fún wa pẹ̀lú àṣẹ Elédùmarè. Ó dà pé kán mú wa jáde, kán ra nǹkan fún wa, ọmọ ẹ máa like ice cream gan, àbí? Ó dáa náà, ẹ̀rọ láti gbọ́ látẹnu àwọn àlejò wa pàtàkì pàtàkì lórí ètò Ká Sálàyé lónìí yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn ìpá àkíndélé ń pèèyàn wá sórí ètò láì jẹ́ pé a dá wọn lọ́lá. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀bùn kékeré ni a fẹ́ fún wọn láti iléeṣẹ́ Kaftan TV pẹ̀lú àjọṣepọ̀ Raglag International, Praglag International. Àwọn Praglag yìí ni wọ́n ń lọ tán kọ́ àwọn ẹ̀kọ́, wọ́n ń kọ́ àwọn ọmọdé lẹ́kọ̀ọ́, wọ́n dá àwọn òbí lẹ́kọ̀ọ́, wọ́n ṣe máa dáàbò bo ọmọ láwùjọ lọ́wọ́ àwọn ẹni bí tó yẹ pé wọ́n lè fẹ́ fi ipá bọ́mọ lò pọ̀, àtàwọn tí wọ́n ń ṣe ọmọ níṣekúṣe, bíi pé kán máa na ọmọ, kán máa fìyà jẹ ọmọdé, ìyẹn child abuse. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tó yẹ pé wọ́n ń lọ káàkiri ilé ìjọsìn àti ilé ẹ̀kọ́ láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn òbí, àwọn olùkọ́ àti àwọn ọmọ lóòrèkóòrè. Wọ́n nítorí pé àyájọ́ ọjọ́ ọ̀dọ́ tí à ń ṣe, pé àwọn náà fẹ́ nípa lórí ẹ̀, pàápàá jùlọ pẹ̀lú àwọn ìgbésẹ̀ lóríṣiríṣi tí wọ́n ti ń gbé pẹ̀lú ìrìn wọn. Wọ́n wá ní pé ká fi ẹ̀bùn kékeré ká fi dá àwọn tí wọ́n jẹ́ àlejò wa lórí ètò, ìyẹn Ọ̀ṣọ́lẹ̀wà Táíwò pẹ̀lú Shefiu Nurudeen, ká fi dá wọn lọ́lá. Iléeṣẹ́ Kaftan TV. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ṣé kí n kọ́kọ́ òkè jẹ́ ká jẹ́ ọ̀yá tẹ́wọ́ gbà báyìí. Kaftan TV Yorùbá pẹ̀lú Pralarg International ló ní ká fún yín ní eléyìí wípé ẹ̀ka pè yín sórí ètò tẹ̀ wá. Ẹ bá mi gbé yẹn fún Táíwò lọ́hùn, torí mi nílé ìnà gàdán láti máa pín. Eléyìí ní fún ti Shefiu. Shefiu, Pralarg International pẹ̀lú Kaftan TV Yorùbá ló ní ké kí a fún yín. Àjọṣe wa, àjọṣe tó wà láàrin àwa pẹ̀lú Pralarg International kò ní bàjẹ́. Láti iléeṣẹ́ Kaftan TV Yorùbá, Lórí ètò Ká Sálàyé lónìí. Tó bá di ọjọ́ Wednesday, ẹ máa tún bá wa pàdé ní àkọ̀tun àwọn ọmọléèwé mìíràn tó máa darapọ̀ mọ́ wa lórí ètò. Àfitọ̀sẹ̀ yìí àní ká fi ṣe àwọn ọmọ ọ̀dọ́ wa, àwọn ọmọ wa, ká fi gbé wọn lárugẹ. Tá bá gbọ́ nǹkan tán sọ náà, kàn mú wa jáde, kàn tọ́jú wa, kàn jẹ́ ká mọ̀ pé agbayì láwùjọ, wípé ọjọ́ ọ̀la wa dára. Pẹ̀lú àṣẹ Elédùmarè, àwọn òbí pátápátá, ọmọ wa kankan kò ní fi wá sílẹ̀, kò ní fi wá sílẹ̀ sáyé lọ. Á kí gbogbo àwọn ẹmẹ̀wà wa náà tán jókòó. Ẹ bàbá wa onífèrè, ṣó ti ṣiṣẹ́? Tó bá ti ṣiṣẹ́, kẹ́ bá wa kàn sí ní kẹ́kàn sí wa níbàdí, ká tó wá fìyẹn dágbére lórí ètò Ká Sálàyé lẹ́nìí. Á kí gbogbo àwọn àtàjọ iṣẹ́ pọ̀ nílẹ̀ àgọ́dọ̀ pátápátá. Olùyà wa, àwọn ní kámẹ́rámàn wa, ẹni Waheed Adéògùn, ẹ Peter Sai, Tèmítọ́pẹ́ Ọláìtàn, ẹ̀yìn alájọkọ́ bẹ̀rẹ̀ ètò ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Jagaban àwẹ̀ sì ń gbò wọ́n wọ́n ti wà. Bákan náà ni Akí Precious tó wà nílé agbára tó ń po ohun wa pọ̀ pẹ̀lú àwòrán. Ẹ Kaftan TV Yorùbá láti ọ̀dọ̀ bàbá wa pátápátá, ìyá rẹ̀ King Adé, ẹ má bínú. Ẹ títí ọjọ́ 8 náà máa fi rẹ̀ pa, jẹ́ Wednesday máa fi rẹ̀ pàdé. Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.